Tinubu tó lọ sí London, gẹ́ńjẹ́ lásán ni o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti wà nílùú London báyìí o, lórílẹ̀‐èdè United Kingdom. Báwọn oníròyìn kan ti rí i lọ́hùn ni wọ́n gbé e jáde pé ojú ọkùnrin náà kú tẹ̀yìntẹ̀yìn, pé kò jọ pé ó ní mìínú tàbágbára, ó ti rẹ̀ ẹ́, ó sì rí jangan ju báwọn ti mọ̀ ọ́n sí tẹ́lẹ̀ lọ. Ohun tó kù káwọn yẹn béèrè ni pé ǹjọ́kùnrin yìí ò lè ṣàárẹ̀ Nàìjíríà lásìkò yìí báyìí pẹ̀lú ìlera rẹ̀ táwọn ń rí yìí? Kò sẹ́ni tí ò rí bí nǹkan ti wà fàṣíwájú tó ń dupò ààrẹ Nàìjíríà lórúkọ APC. Ọ̀rọ̀ tí ò farasin ni pé ìlera ọkùnrin náà ò pé rárá, ṣùgbọ́n bá a bá ti ń sọ ọ́ báyìí, bẹ́ẹ̀ làwọn kan ó gbẹnu sókè hànhàn, wọn ò ní kí ló kàn yín pẹ̀lú àyà rẹ̀, kí ló kàn yín bá rẹ̀ ò bá yá, èwo ń tiyín ń bẹ̀? Bẹ́ẹ̀ tí wàá pọ̀ ń bẹ̀ o, tí gbogbo ọmọ Nàìjíríà ló pọ̀ nù kára Tinubu má pé, nítorí tára ẹ̀ ò bá pé, bí ara ilé ẹni bá ń jẹ kòkòrò tó burú, tá a bá tètè wí, hurun hẹrẹ ò ní jẹ́ kí tọ̀hún sùn lóru. Bára Tinubu ò bá yá, tó bá sì jóun náà ló padà wọlé bí ààrẹ orílẹ̀‐èdè yìí, ìnira tí ó kò báráàlú lásìkò tiẹ̀ ó jàdánwò tìjọba Buhari yìí lọ. Nítorí bẹ́ẹ̀ ni gbogbo ìlú ṣe gbọ́dọ̀ gbẹnu sókè. Gbogbo ẹni tó bá mọ̀ para rẹ̀ ò yá kó tètè pariwo, kí wọ́n sọ ohun tó ń ṣe é, tó bá jẹ́ ohun tí ò lè fi ṣèjọba ni. Àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣètò ìpolongo rẹ̀ sọ̀rọ̀ kan sí gbangba lọ́sẹ̀ tó kọjá yìí. Ìyanu lọ̀rọ̀ náà sì jẹ́ fáwọn tó ń gbọ́ láti ilẹ̀ òkèèrè, nítorí ọ̀rọ̀ tí gbìmọ̀ náà sọ jìnnà sí nǹkan tọ́pọlọ dáadáa lè gbé jáde. Wọ́n ní bí Tinubu ti ń sọ̀rọ̀ sọ káàkiri yìí, tó ń gbòjò fáìnà, tí ó sọ̀rọ̀ míì tí ò ní nítumọ̀ jáde lẹ́nu, wọ́n ní kò ṣe nǹkan kan, pé kò sóhun tó burú ń bẹ̀, bẹ́ẹ̀ ni kò le rárá tó báwọn èèyàn ti gbé e. Ọ̀pọ̀ àwọn alágbára ayé náà ló máa ń ṣe ọ̀rọ̀ sọ. Alágbára ayé wo ló jẹ́ gbogbo ibi tó bá ti lọ ní tí í sọ̀rọ̀ sọ? Alágbára ayé wo ló ń ṣe bẹ́ẹ̀? Èèyàn lè sọ̀rọ̀ sọ lẹ́ẹ̀kan, kódà ó lè ṣì í sọ lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n tó bá ti wá di pé gbogbo ibi téèyàn bá lọ ni ó ti máa sọ̀rọ̀ sọ, tí ó sọ̀rọ̀ tí ò nítumọ̀ jáde, irú ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ gbà fura gidi. Kéèyàn fẹ́ sọ̀rọ̀ kó máa ṣe bálá bulúbulú bùlàbà, ṣédè Faransé nìyẹn ni tàbí táwọn ṣìnkó? Dájúdájú kinní náà ń wá síwájú lára sí i ni. Ohun tó sì fà lóyìnbó àsáré lọ rèé tí wọ́n ní Jagaban ń lọ bá wọn sọ̀rọ̀ ńbì kan ni. Yóò sọ̀rọ̀ ńbẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀tàn lásán ni. Bí Buhari náà ti ń ṣe fún wa lòun náà ti bẹ̀rẹ̀ yìí, tí wọ́n ní wọ́n ń ṣèpàdé kan ní kùrukùru ayé, ìpàdé àwọn ọmọ ọ̀dọ́ lásán, tọ́gà tiwọ́ kẹ̀wù kọ́rùn tí ó lóun ń lọ. Nígbà tẹ́ ẹ bá gbúròó rẹ̀ sí, ọ̀dọ̀ àwọn dókítà ní London ni ó ti lọ. Ohun tó sì bá lọ gan-an nìyẹn. Wọ́n kàn gbé gèǹje láwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ ni. Irú ẹ̀ ló tún ń bọ̀ yìí o. Tinubu ń lọ sí London lọ sọ̀rọ̀ fáwọn wo? Irú ọ̀rọ̀ wo sì ni? Àwọn tí wọ́n wà nílé ń bí mélòó ni Tinubu ti bá sọ̀rọ̀ nù wọn? Mélòó? Iléeṣẹ́ tẹlifíṣàn kan tí gbogbo àwọn tí wọ́n fẹ́ẹ́ dupò ààrẹ ti ń sọ̀rọ̀, táwọn aráàlú ń rí wọn, tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, tí wọ́n ń dáhùn, wọ́n ti pe Tinubu tì, níṣẹ́ ló ń sá fún wọn. Nígbà tó tiẹ̀ yá, àwọn ọmọọṣẹ́ ẹ̀ka gidi borí, wọ́n ní kò lè débẹ̀ láéláé nítorí àwọn kì í bárú wọn sọ̀rọ̀. Irú àwọn wo wá ní Tinubu ń bá sọ̀rọ̀ o? Ṣáwọn aráàlú òyìnbó yìí ni? Béèyàn ó bá dupò ààrẹ ní Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà ni ó bá sọ̀rọ̀. Kò ní jẹ́ kìdá àwọn tó bá wù tí wọ́n ti ṣètò ẹ̀ kalẹ̀ tí ó máa tọ̀dọ̀ wọn jáde. Kí Tinubu lọ sí gbangba kó jókòó wákàtí kan péré, káwọn èèyàn ìlú rí i, kí wọ́n máa béèrè ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ lọ́wọ́ ẹ̀, kì í ṣe kí wọ́n máa yáṣọ mọ́ lórí bíi ẹbọra tàbí bíi eégún tí ò látọ́kùn. Àmọ́ tí ò bá ti lè ṣèyí, pé kó jáde sí gbangba káràlú rí i, yàtọ̀ sí ńgbà tí wọ́n ó ti pọ́n ọn máṣọ, yóò ṣòro kó tóó máa rojọ́ kiri páwọn èèyàn kan ò dìbò fóun o. Lóòótọ́ láti ṣòjóró bòńgbà míì kò ní í le fún wọn, ṣùgbọ́n bó eléyìí yóò yàtọ̀ o, nítorí àwọn aráàlú ti gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Ibi tí Tinubu bá fẹ́ lọ ni kó sọ fáráàlú, ohun tó bá ń ṣe ni kó sọ fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni kó má fi rọ́ bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀ náà. Tára ẹ̀ ò bá yá, tó bá fẹ́ lọ gbàtọ́jú, kó máa sọ fún wa. Aráàlú ó mọ̀rú àdúrà tí wọ́n ṣe fún un. Ṣùgbọ́n ká fẹ́ lọ rí dókítà ní London, ká máa gbé gèǹjẹ láwọn aráàlú lọ́wọ́, ẹ̀tẹ̀ ni ó mú wá ń gbẹ̀yìn. Bẹ́yìn náà bá ra síwájú, ẹ tètè yá a sọ fún un. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.